Àríkẹ́ mi ọ̀wọ́n, eyín mẹ́nugún tèmi nìkan. Mo mọ̀ ránṣẹ́ rẹ̀, ṣe bá àṣálẹ́ la fi ìpàdé sí, àbí o ti ń ṣàfẹ́kù mi ni?
Àfẹ́kù bíi ti bó àwa ni. Ewu mọ̀ ń bẹ lóko Lóńgẹ́ Àkànmú.
Ewu bò?
Ọ̀rọ̀ fèmí rẹ̀, bá mi ò fọwọ́ sí i o.
Wọn ò fẹ́ fọwọ́ sí bò ni? Sọ ni mo ṣẹ̀ wọ́n ni?
Rárá Àkànmú, bá mi ò fọwọ́ sí i. Inú mi ò sì dùn.
Triple on the mix.
Kì í ṣe pé kò wù mí lọ́kàn láti fi ẹ̀ ṣàyà tí máa fẹ́ sílé. Òwe ewúrẹ́ mi ṣọ̀rẹ́ pẹ́ lágùntàn, àgùntàn ló níyàwó òbí dúdú. Òkúkú wù mí o, òkúkú wù mí o, kọ́lárí kẹ́dàyà mi, bàbá rẹ̀ ló lóun ò bó ló ṣiṣẹ́. Òkúkú wù mí o, kọ́lárí kẹ́dàyà mi, bàbá rẹ̀ ló lóun ò bó ló ṣiṣẹ́. Ọ̀rọ̀ yìí dùn mí lọ́kàn, ó gbòmijé. Ọ̀rọ̀ yìí dùn mí lọ́kàn, ó gbòmijé. Bó pẹ́ bóyá o, bó pẹ́ bóyá o, akólòlò á pé bàbá igi tágélù lẹ̀ màrúwé o. Tí n bá táyé wá, tí n bá táyé wá, alárìíkẹ́ ni yóò yàn gẹ́gẹ́ bí aya ẹ̀.
Àkànmú mi dákun máa máa bínú, níbodò nígbẹ̀rù èmi rẹ ni. Bọ́kọ bá rókun bọ́kọ bá rọ̀ṣà, àforíbalẹ̀ fẹ́lẹ́ èbúté. Ọ̀rọ̀ bàbá mi ìsọ̀gẹ̀dẹ̀ ni, kò tóhun táhùn yọ àdá sí rárá. A lè fi tipá mẹ́ṣin lódò ni, a ò lè fi tipá fún lómi mu rárá. Alákànmú mi o, Alákànmú mi o, tí n bá táyé wá.